Portable ti pariwo síta o. Portable ti pariwo síta o. Ẹ lólùfẹ́ mi, Portable ti pariwo síta o. Ṣàdédé ni àwọn kan tún kóra wọn lọ síwájú iléeṣẹ́ Portable, níbi tí Portable ti ń ṣe ọrọ̀ ajé jíjẹ mímu títí ẹ̀ tí a mọ̀ sí báyìí. Àwọn pásítọ̀ yìí, wọ́n tún kóra wọn lọ síbẹ̀, wọ́n tún kóra wọn lọ síbẹ̀, tí wọ́n ní àwọn ń jíyìn iṣẹ́ ìyìn rere, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo ńbẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo "Àṣegbé òsì, àṣegbé òsì, ẹ gbogbo ohun tó bá ṣe, ẹ ẹ̀san bọ̀ wá ké." Mo wo fídíò yẹn báyìí ni, mo wo fídíò yẹn báyìí ni mo rí i. Ó kàn jẹ́ wípé èmi ò like kí n máa show fídíò ní fídíò lórí platform mi. That is it. Mi ò bá show ẹ̀ fún yín. Mo rí wọn báyìí ni tí wọ́n tún kóra wọn lọ síwájú iléeṣẹ́ Portable, síbi tó ti ń ṣe jíjẹ mímu títí ẹ̀. Ṣé ẹ ti rí pé àwọn people yìí, ọ̀rọ̀ wọn ní oníkẹlẹ̀gì nínú, ọ̀rọ̀ wọn ní bá nínú? Gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ níwájú iléeṣẹ́ Portable yìí, ó ti fi hàn wípé Portable ni wọ́n ń ta sí. Ẹsẹ̀kẹsẹ̀ ni Portable náà dẹ̀ jáde síta, ó bẹ̀rẹ̀ sí ní ṣe live video tó ní, "Ẹ wá wò wọ́n o, ẹ wá wò wọ́n o, wọ́n tún ti dé o, wọ́n tún ti dé o. Tóun bá tún sọ nǹkan kan sìn, wọ́n á ní Portable ni o. Tóun bá tún ṣe nǹkan kan sìn, wọ́n á ló gbá pásítọ̀ létí o. Ẹ wá wò wọ́n o." Ṣé iwájú bá òun nìkan ni àyè wà ní tí wọ́n ti lè jí irinṣẹ́ ìrere? Ẹsẹ̀kẹsẹ̀ ni Portable direct camera sí mosque kan tó wà lẹ́gbẹ̀ẹ́ báyìí. Ó ní ṣe bí mosque lélẹ́yìí, ó ní ṣe bí Ọlọ́run náà làwọn eléyìí náà sìn. Ó ní wọn ò sáà disturb òun. Ó ní ǹjẹ́ gbọ́ ọ̀rọ̀ òun àti wọn rí? Ǹjẹ́ gbọ́ ìjà wọn rí? Ṣé kò ṣe Ọlọ́run làwọn náà sìn ni? Ó ní why tó ṣe wá jẹ́ pé àwọn pásítọ̀ yìí, iwájú ṣọ́ọ̀bù òun náà wá fi ṣe ibùgbé, tó wá náà wọ́n ń jí iṣẹ́ ìrere, tó wá ń sọ̀rọ̀ fatafata fatafata fata, ẹ gba Jésù, ẹ kinní kan, ẹ gbogbo nǹkan tẹ́ ẹ bá ṣe, àṣegbé òsì, ẹ àṣepamọ́ ló wà, ẹ máa kẹsàn-án wáyín, ẹ máa ṣe kinní kan, ẹ máa ṣe gbá kan, ẹ máa ṣàwo kan níwájú ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù. Àìmọye àdúgbò tó wà ńlẹ̀ o, tí àwọn tí ó yẹ kẹ́ ẹ jèrè ọkàn wọn tó pọ̀ ń bẹ o, tó yẹ kẹ́ ẹ lọ fi junction kan, kẹ́ ẹ lọ fi ṣe ìtẹ̀dósí, kẹ́ ẹ máa jíyìn ṣiṣẹ́ rere yín. Ọlọ́run ò ní kẹ́ ẹ fagídí múyàn o. Ọlọ́run náà sọ fúnra rẹ̀, Ọlọ́run sọ fúnra rẹ̀, ó lóun lọ ọba tóun lè yí ẹ̀dá padà. Ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ kan ò lè yí, ẹ̀ lè yíra yín padà kẹ́yìn sọ ní títí yín. Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí, ohun tó iṣẹ́ tọ́lọ́run rán yín nìyẹn. Ẹni yẹn máa yí padà o, ẹni yẹn ò ní yí padà o, ọwọ́ òun Ọlọ́run ọba ló wà. Ṣé ńgbà tí Jésù ń jí iṣẹ́ títí ẹ̀, ṣágídí ló fi ń ṣe ẹ́? Ẹ̀yin pásítọ̀, ẹ má jẹ́ kó máa sọ àwọn Kìrìsìtẹ́nì lẹ́nu, ẹ má jẹ́ kó máa sọ àwọn Kìrìsìtẹ́nì lẹ́nu. Mo sì wo fídíò àáfàá kan náà tó jáde, tó tiẹ̀ sì ń sọ fún Portable pé wo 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 bí táyé bá ń yé èèyàn, èèyàn máa ń ṣọ́ra ni. Sórí pásítọ̀ tó gbá létí wà kàn kó tiẹ̀ lọ tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀. Ó possible kó jẹ́ pé nǹkan tí Portable sì ń plan láti ṣe nìyẹn. Ẹ̀ tún wá kóra yín lọ síbẹ̀ again. Ó ti fi hàn pé ẹ ní mission kan against Portable, ẹ ní mission. Bó ṣe ń jíṣẹ́ Ọlọ́run kọ́ leléyìí. Ọlọ́run ò sọ wípé kẹ́ ẹ fipá mú yan. Ókè káti ẹ̀ wá sọ wípé ẹ fẹ́ jèrè ọkàn Portable gẹ́gẹ́ bí iṣẹ́ tọ́lọ́run gbélé yín lọ́wọ́, ẹ fẹ́ jèrè ọkàn Portable. Bí ẹ ṣe máa jèrè ọkàn ẹ̀kọ́ nìyẹn. Ẹ lè máa bà ọrọ̀ ajé èèyàn jẹ́ kẹ́ ẹ lẹ́ẹ̀ fẹ́ jèrè ọkàn ẹ̀. Ẹ lè máa disturb àti jẹ àti mu èèyàn kẹ́ ẹ lẹ́ẹ̀ fẹ́ jèrè ọkàn ẹ̀. Kò possible. Tó bá yẹ pé lóòótọ́ ajíhìnrere gidi ni yín, evangelist gidi ni yín, tó ka Bible, tó dẹ̀ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, tó tẹ̀lé ìlànà Ọlọ́run bí Ọlọ́run ṣe sọ pé kẹ́ ẹ jíhìnrere, kò ń ṣe pé bóyá kẹ́ ẹ kóra yín lọ síwájú ṣọ́ọ̀bù ẹ̀, kẹ́ ẹ lọ máa pariwo, kẹ́ ẹ máa fi tiyín disturb àwọn customer ẹ̀. Ok, ẹ jọ, ẹ jẹ́ kí n bi yín léèrè. Níjọ́ tẹ́ ẹ ti ń jíhìnrere yìí, Àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, níjọ́ tá a ti ń pariwo ìwà ìkà ò dáa, àbòsí ò dáa, ẹ má mutí mọ́, ẹ má ṣe ṣìnà mọ́, ẹ má jalè mọ́, ẹ má ṣe ìpànìyàn mọ́, agbọ́njúbà ni o, agbọ́njúbà ni o. Ẹ̀yin àfa, ẹ má ṣì mí gbọ́ o. Ẹ̀yin àgbààgbà pásítọ̀, ẹ má ṣì mí gbọ́ o. Látijọ́ tẹ́ ẹ ti ń jíyìn rere, both left and right, tẹ́ ẹ ti ń jíyìn rere, ẹ má pànìyàn mọ́, ìpànìyàn ò dáa, ẹ má jalè mọ́, ẹ má ṣàgbèrè, ẹ má ṣe panṣágà, ẹ má mọtí, ẹ má mu sìgá, ẹ má rìn dé òru, ẹ má hùwà tí ò dáa, ẹ má hùwà jàgídíjàgan. Tá èmi gbọ́njú bá ní o. At this my age, mo dẹ̀ gbọ́njú bá ní tó ti ń jíyìn rere káàkiri. Ìwà ẹ̀ṣẹ̀ ò máa torí ẹ̀ dínkù o, ìpànìyàn ò máa torí ẹ̀ kò máa torí ẹ̀ reduce o. Kàkà kó sàn lára ìyá jẹ́, ó fi gbogbo ọmọ bọ́ obìnrin ni o. Ìwà burúkú ń gorí ìwà burúkú ni ní ojoojúmọ́. Ẹ̀ṣẹ̀ ń gorí ẹ̀ṣẹ̀ ni lójoojúmọ́. Àbí níjọ́ tó ti ń ṣèwàásù káàkiri, ṣé ìwà ọ̀daràn ṣó torí ẹ̀ reduce? Kò reduce, ó ń worst sí ni. So ṣé orí ti Portable lẹ́ra fẹ́ fi ṣe òfin àìbáwo? Àbí Portable nìkan ló wà tí ẹ fẹ́ jèrè ọkàn ẹ̀? Àìmọye àwọn èèyàn burúkú tẹ̀lé jèrè ọkàn. Ok, Portable lọ́lọ́run wá rán yín sí nìyẹn. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ deliver message fún nìyẹn? Ẹ dẹ̀ expect pé ó máa gbọ́. Ẹni tẹ́ ń disturb ọrọ̀ ajé ẹ̀, á dẹ̀ wá gbọ́. Ẹ lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Mo fẹ́ kí fídíò yìí go viral, kí àwọn tí wọ́n mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí Portable kí wọ́n lè mọ̀. Tẹ́ ẹ bá fẹ́ jèrè ọkàn Portable nẹ́, ẹ lè múra yín ní méjì mẹ́ta lẹ́yìn evangelist gidi. Ẹ máa target ìjọ tí ó bá wà lé, ẹ máa trace ilé ẹ̀, ẹ máa target ẹ̀, ẹ máa trace ilé ẹ̀, ẹ máa get ilé ẹ̀, ẹ máa lọ visit ẹ̀ lálejò. Kódà tó bá possible gan, ẹ lè kọ lẹ́tà sí pé ẹ fẹ́ wá visit ẹ̀. Èmi mọ̀ pé ó máa ọ̀nà yín. Ẹ dẹ̀ bá sọ̀rọ̀ Ọlọ́run nínú ilé ẹ̀. Mo mọ̀ wípé kò lè burúburú títí kó daft kó wá rubbish yín. Ó lè má gbọ́njọ́ yẹn o. Ó lè sọ fún yín pé ok, òun ti gbọ́. Ẹ tún lọ ní ìgbà míì, ẹ tún lọ ní ìgbà míì. Tẹ́ bá máa fi ṣe níbi ìgbà mẹ́rin, mo believe pé Portable máa dance to your tone. Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ wá gba wájú ṣọ́ọ̀bù ẹ lọ, ẹ lọ ń pariwo, ẹ lọ ń disturb ọrọ̀ ajé ẹ. Ẹ dẹ̀ expect wípé ó máa gbọ́ sí yín lẹ́nu. Ẹni tẹ́ ń disturb ọrọ̀ ajé ẹ, tí bọ̀bọ̀ yìí tó bá dẹ̀ dáhùn lẹ́ni tí ò sówó lọ́wọ́ ẹ̀mọ́, tí ò sí kankan lọ́wọ́ ẹ̀mọ́, tó bá déwájú yín, tó bá dé ṣọ̀ṣì pé kẹ́ ẹ̀ fóun lówó, àwẹ̀ àtàdúrà lẹ máa ní kó máa lọ gbà. Tó bá bá yẹn ni pé, "Pásítọ̀, ẹ jọ̀ọ́, ebi ń pa mí," àwẹ̀ àtàdúrà lẹ máa ní kó máa lọ gbà. Ẹ máa ní, "Ẹ arákùnrin, o nílò àwẹ̀ àtàdúrà kí ọ̀nà lè ṣì, kí adáàlú lè wà." Ń tẹ́ máa sọ fún nìyẹn. Òyìnbó dẹ̀ ní bá yín ṣe bẹ́ẹ̀. Òyìnbó máa rí pé owó lẹ́nu yìí nídìí, ó máa establish ẹ̀. Ẹni tẹ́ ẹ bá establish lẹ́lẹ́lẹ́ lè bá sọ̀rọ̀ tí ó lè gbọ́. Ẹni tẹ́ establish, ẹ lè bá sọ̀rọ̀ kí gbọ́. Ebi ń pààyàn, ẹ̀ tún ní kókó máa lọ gbàwẹ̀. Can you imagine? Problem àwọn pásítọ̀ nìyẹn. O lè déwájú wọn kó ló ní dìde ìrànlọ́wọ́, àwẹ̀ àtàdúrà náà máa ní kó lọ gbà. Ẹ fi Portable lọ́rùn sílẹ̀, ẹ fi lọ́rùn sílẹ̀. Tí ẹ bá mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ jèrè ọkàn ẹ̀, ẹ fi lọ́rùn sílẹ̀, ẹ fi lọ́rùn sílẹ̀. Ẹ má bà nǹkan ọrọ̀ ajé jẹ́, ẹ má lọ disturb business ẹ. Ẹ fi lọ́rùn sílẹ̀. Ẹ wo, ẹ ṣe gan ẹ̀yin lólùfẹ́ mi. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kókó go viral. Kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́yẹlé Global TV. A sì ní rí jù báyìí lọ́nà lórí ọ̀rọ̀ Portable. Tí nǹkan míì bá tún ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Portable, máa tún wá mú wá bá yín. Ẹ̀yin pásítọ̀, ẹ má lọ síwájú ṣọ́ọ̀bù ẹ̀ mọ́. Ẹ jọ, ẹ ṣe gan ẹ̀yin lólùfẹ́ mi. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni etí tẹ fi ń gbọ́ mi ò ní di lágbára Èdùmàrè. Ẹ ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. Kò jẹ́ bí ọ̀rọ̀ Portable tó ṣe jẹ́ o. Mo tún padà bọ̀.